Tinubu ti yan Didi Walson-Jack gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ tuntun. Ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́ lu ìyànsípò arábìnrin Didi Esther Walson-Jack gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀, èyí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2024. Èyí ló tẹ̀lé ìfẹ̀yìntì Dókítà Fọláṣadé Yẹmí Ẹ̀sán tí yóò kúrò lẹ́nu iṣẹ́ ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024. Nínú ìwé kan tó jáde ní Ọjọ́rùú Wẹ́nẹ́sídẹ̀ẹ́ láti ọ̀dọ̀ Ajuri Ngelale tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ ní arábìnrin Walson-Jack ni wọ́n yàn gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ ní ọdún 2017 tí ó sì ti ṣiṣẹ́ ní àwọn ẹ̀ka lóríṣiríṣi. Nígbà tí Ààrẹ Tinubu ń dúpẹ́ lọ́wọ́ olórí àwọn òṣìṣẹ́ tó ń lọ fún iṣẹ́ ìsìn rẹ̀, ó wáá rọ olórí àwọn òṣìṣẹ́ tuntun láti ṣe iṣẹ́ rẹ̀ bí ó ṣe yẹ àti títẹ̀lé òfin tó de òṣìṣẹ́ ní ìjọba àpapọ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.